Ẹ ǹlẹ́ ńbẹ̀ un, orúkọ mi ni Wúràọlá. Lónìí, ń máa ṣàlàyé irúfẹ́ ọgbọ́n àpilẹ̀rọ kan tí wọ́n ń pè ní ọgbọ́n àpilẹ̀rọ aláròbọ̀, èyí tó ń pè ní AI agent. Ẹ máa wò pé ṣé wọ́n ń tajà ni, èwo láláròbọ̀, èwo lálárinà láàrin wọn? Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rántí ńjọ́sí, mo ti ṣàlàyé fún wa lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé kódà mo rántí ìgbà mo kọ́kọ́ ṣàlàyé fún yín nípa irúfẹ́ àwọn ọgbọ́n àpilẹ̀rọ tí ń dáyàn lóhùn, àwọn bíi chatbot. Mo ní ń máa ń dá wọn lóhùn bí èèyàn. Bẹ́ẹ̀ bá rántí, ó lè ti kọjá ọdún 2 sí 3 nísìnyí ọjọ́ tí mo kọ́kọ́ ṣàlàyé fún yín pé tó ChatGPT o. Lẹ́yìn ìgbà yẹn, mo ti ṣàlàyé oríṣiríṣi àwọn ọgbọ́n àpilẹ̀rọ àti àwọn oríṣiríṣi ń dáhùn ìbéèrè. Bẹ́ẹ̀ bá ní ó bá yín tún kọ, ń tún kọ nǹkan nǹkan. Kí wá ní ọgbọ́n àpilẹ̀rọ aláròbọ̀, kí lòun tún mọ̀ ṣe tó tún yàtọ̀ sí ti tẹ́lẹ̀? Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé láàárín ìgbà yẹn àti tẹ́ ẹ bá mọ̀, kódà bó jọ́dún tó lọ péré lẹ mọ̀, kódà oṣù 3, oṣù 6, nǹkan tó ti gbajúgbajà sí, nǹkan ti yàtọ̀ sí n tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀. N táwọn ọgbọ́n àpilẹ̀rọ aláròbọ̀ yìí ní ni pé kì í ṣe pé bóyá kàn ń dá wọn lóhùn bí èèyàn lásán, ó ti lè ṣàwọn nǹkan kéékèèké, kódà àwọn nǹkan míì ńláńlá bíi kéèyàn pe nǹkan ránṣẹ́ ni nísìnyí. Ó yàtọ̀ sí pé bóyá nǹkan ń ṣe bàìbàì, nǹkan ò ṣe bàìbàì mọ́, nǹkan ti yí padà, mo sì fẹ́ kẹ́ ẹ mọ̀. Àwọn ọgbọ́n àpilẹ̀rọ aláròbọ̀ yìí, àwọn kì í ṣe pé yóò ṣe nǹkan lásán, yóò sọ ohun tó fẹ́ ṣe fún yín. Bẹ́ẹ̀ bá ní tọ̀, ìwé yìí o, mo fẹ́ kó bá mi kọ code yìí o, a fẹ́ ṣe website tuntun, app tuntun kan la fẹ́ ṣe, yóò sọ ohun tó fẹ́ ṣe fún yín. Ẹ̀yin náà ó wò ó bí kéèyàn wo iṣẹ́ ẹni téèyàn pè ránṣẹ́. Ẹ wò ó pé tọ̀, ó lè ní àwọ̀ tóun lò ní, ẹ́ ní rárá, àwọ̀ yìí mo fẹ́ kó lò. Ìdí tó sì fi yẹ kó yé yín ni pé ẹ mọ̀ bí mo ṣe ti ń ṣàlàyé fún wa látọjọ́, ẹ̀yin tẹ́ bá ń bá mi wò ó ti kọjá ọdún 2 3 nísìnyí tá ti ń rojú ọgbọ́n àpilẹ̀rọ yìí, nǹkan ti yí padà gan. Ó ti wà nínú iṣẹ́ àwọn èèyàn, ó ti wà nínú àwọn nǹkan tẹ́ ń lò. Ó sì tó kẹ́ ẹ gbọ́ ńpa ẹ̀, ó tó kẹ́yìn náà mọ̀ ńpa ẹ̀ nídìí iṣẹ́ yín. So kàkà kí ó kàn bóyá dáhùn béèrè, ó lè lọ yẹ ibì kan wò. Bẹ́ẹ̀ bá ní ibì kan wọ́n to fáìlì kan sí o, wọ́n bá lo àwọn ọgbọ́n àpilẹ̀rọ aláròbọ̀ ẹ̀, wọ́n lè dọ́gbọ́n báyàn bí wọ́n bá ń tajà, kàkà kán kàn wò ó, ó lè wo ohun tó wà lẹ́yìn bẹ́ẹ̀ bá ti kọ́ bẹ́ẹ̀ fún un. Ó lè ìmíì ń báyàn dá àwọn oníbàárà èèyàn lóhùn kọjá nǹkan tí wọ́n kàn sọ. Ohun tí mo fẹ́ sọ ni pé àwọn ọgbọ́n àpilẹ̀rọ aláròbọ̀ yìí, wọ́n dángájíá. Ẹ mọ àwọn nǹkan míì tá a máa ń wò tẹ́lẹ̀ pé kò lè ṣe, ó ti ṣeé ṣe. Òótọ́ ni pé kò tíì gbọ́n tó èèyàn, kì í ṣe bí pé ó gbọ́n tó èèyàn bí mo ṣe máa ń ṣàlàyé fún yín látijọ́. Ẹ mọ̀ pé mo máa ń wí fún yín pé tó kì í ṣe pé bóyá àwọn kiní wọ́n gbọ́n. Ara ìdí tí mo fi pè lọ́gbọ́n àpilẹ̀rọ nù, ṣùgbọ́n nǹkan ti yí padà. Ó lékenkà, ó sì tó kí ó tó kẹ́yìn náà gbọ́ nípa rẹ̀. Ẹ mọ̀ kì í ṣe pé ń pidán, ṣùgbọ́n ẹ mọ̀ àwọn tó bá jẹ́ iṣẹ́ wọn ni bí èèyàn bá tẹ̀, ẹ lè máa gbọ́ àwọn nǹkan bíi pé Claude Code. Ìkan wà tó ń pè ní Claude Code. Ìkan wà tó Gemini CLI. Tó bá jẹ́ pé ChatGPT lẹ̀ ń lò, ẹ máa gbọ́ nípa Codex. Ẹ lè máa gbọ́ nípa pé àwọn tó bá jẹ́ pé irú iṣẹ́ yìí ni wọ́n ń ṣe, ẹ lè máa gbọ́ pé ń tí ń bá wọn kọ code o, ń tí ń bá wọn kọ code, ń bá wọn kọ́ ń tòótọ́, kì í ṣe eré wọ́n ń pa. Ó nílò àmójútó, kì í sì ṣe pé bí bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n nǹkan ti yàtọ̀. Àwọn nǹkan tẹ́ ẹ̀ máa ń rò tẹ́lẹ̀ pé kí n sì rí kí kinní kan bá ń ṣe, ó ti ṣeé ṣe. Mo sì fẹ́ kẹ́ ẹ mọ̀. Lónìí mo ṣàlàyé fún yín nípa ọgbọ́n àpilẹ̀rọ aláròbọ̀ èyí tó ń pè ní AI agent. Ó dàbọ̀.